The Institute of Educational Leadership Practitioners of Nigeria ti kéde pé wọn yóò ṣètò àpéjọ àgbáyé kan tí àkórí rẹ̀ yóò jẹ́ Ìṣàkóso Àjọṣepọ̀ nínú Ìmọ̀ Ayé Òde Òní: Kíkọ́ Ìbáṣepọ̀ Káríayé fún Ìperégedé Lẹ́nu Ẹ̀kọ́ Nípasẹ̀ Ìmọ̀ Ẹ̀rọ ní Ilé Ẹ̀kọ́ Gíga Tai Solarin tó wà ní Ìjàgùn ní Ìjẹ̀bú-Òde, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Ètò náà yóò wáyé láàárín ọjọ́ 12 títí di ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Eléyìí ni akọ̀wé àgbà tó tún jẹ́ alákòóso àgbà ti ẹgbẹ́ náà, Dókítà Olúfúnmiláyọ̀ Olúsá sọ nígbà ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tó wáyé ní iléeṣẹ́ Edutam tó wà ní GRA Ìjẹ̀bú-Òde. Akọ̀ròyìn wa Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn péjọ síbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà láti ẹnu Gbémilékè Ọ̀dẹ́bọ̀.
Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, akọ̀wé àgbà fún Institute of Educational Leadership Practitioners ti Nàìjíríà, Dókítà Olúfúnmiláyọ̀ Olúsà, ẹni tó tún jẹ́ adarí àgbà fún ilé ẹ̀kọ́ náà, ṣàfihàn àwọn ohun tí àwùjọ ní láti retí níbi àpéjọ àgbáyé tó ń bọ̀, eléyìí tí yóò wáyé ní ilé ẹ̀kọ́ gíga Tai Solarin tó wà ní Ìjàgùn, ìyẹn ní Ìjẹ̀bú-Òde, láti ọjọ́ 12 títí di ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025, pẹ̀lú àkòrí Ìṣàkóso Àjọṣepọ̀ nínú Ìmọ̀ Ayé Òde Òní: Kíkọ́ Ìbáṣepọ̀ Káríayé fún Ìperégedé Lẹ́nu Ẹ̀kọ́ Nípasẹ̀ Ìmọ̀ Ẹ̀rọ. Àwọn ọmọ ẹgbẹ́ alákòóso fún ilé ẹ̀kọ́ náà tún ṣàfihàn àwọn akópa pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tó máa péjú pésẹ̀ síbi ìpàgọ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló ṣe àtúpalẹ̀ ìròyìn.